Bá dé, báwo ni, kí ló ṣẹlẹ̀, ta ní ìdí lọ́ọ̀yà, lọ́ọ̀yà wo, ó yẹ gba lọ́ọ̀yà. You are truly a worthy leader, sir. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. I really appreciate you, sir. Alhaji Musiliu Ayinde Olúọmọ worldwide. God bless you, sir. Now, ọpẹ́ mi ó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tí mo máa ń pè ní God's Power. God bless you, sir. Alhaji Tajudeen, Chairman Yorùbá World Congress. God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àánú Ọlọ́run àlàyé ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀.